Akí gbogbo ẹ̀yin olùfẹ́ ta lọ́n káàkiri àgbáláyé, orí tẹ́ fi wo ní fẹ́ tẹ́ fi gbòó nídìí. Ẹ dákun, fọ́nà kan ni mo mú wá tí mo fẹ́ kí gbogbo akáráyé jọ wò. Mo fẹ́ ká observe nǹkan nínú fídíò yìí ni kí gbogbo ká ṣàkíyèsí tẹ́ bá rí nínú fídíò yìí. Ẹ jẹ́ gbogbo sáré jọ wo fídíò náà.
Ìgbà tí mo ní mo fẹ́, èló mo ló fẹ́?
1 million.
Owó lórí burúkú ọmọ ẹgbẹ́ mi. Mo fẹ́ bu àjọba wa bu ni ABC la máa fi bu. Màá fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ láti A tí bá ti ka one, two, three, one, two, three, go. Elébi lélẹ́yìí bí lè bá dálẹ̀ yẹn lè pe léyìí lọ́mọ sí finish ló sún mi débi dàbí mo ṣe dàdé lè fẹ́ sọ mí dà ìfún oníbàbà àfọ́tí fi stage lẹ̀. Kí ló wù wèrè yóò tún mọ ABC nù yìí ni ilé ike ti ba ti já ní ìbàlẹ̀ o tàwa láti lábẹ́ fi búyàn nísìnyí ẹ̀ mọ̀ ká lọ ní ẹ kí n rọra alifu báyìí lẹ́mọ̀ ìyẹn náà dẹ̀ da onígbé ẹ yà mí gbẹ ṣé kò sì fẹ́ sí ìbéèrè ibo la parí ẹ̀ sí G M H M wòye tí tiẹ̀ yín ẹ̀sẹ̀ wá fún pọ̀ báyìí.
Gbogbo yìí, gbogbo wa tá a bá wo fọ́nà yìí, tẹ́ ẹ bá wo àríyàn dáadáa, ó gbọ́ nígbà tó sọ̀rọ̀ débi pé tó sọ̀rọ̀ débi ó sọ̀rọ̀ sáwọn mùsùlùmí yẹn, ipò sọ pé ẹ mú pé apé kéwú làwọn ń sọ, ipe kéwú ti bà yé wọn jẹ́. Ẹ rí i pé ẹnìkan lọ sí ẹ̀yìn tó lọ fọ́kàn tó lọ fọ́ tọmọ òsín tó sọ̀rọ̀ yẹn ipe kò fún rẹ̀ ń bírìn o, pé kò mọ tó ń ṣe o. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àwọn kan sọ ní àwọn èrò yẹn pé àwọn ọmọ ìyá ń gbẹ láàkọ́ gan-an. Ní tí mo fẹ́ ní tó ṣẹlẹ̀ láàrin yẹn ni pé ọmọkùnrin kan tí wọ́n pè ní Cute Abiola, ọmọ Ìlọrin ni, ó popular, ó máa ń ṣe comedy. Ó wá ń ṣe show kan ní ìlú Ìlọrin. Show tó wá ń ṣe ní ìlú Ìlọrin yẹn ló wá gbé gbogbo àwọn star wá, ó gbé àwọn pẹ́lá, àwọn celebrities, Carter Efe, gbé gbogbo wọn wọlé. Ara wọn náà lára ara àwọn tó gbá náà ni Hossein yẹn, ipe kún wá ṣàwàdà. Ìgbà tí show yẹn wá bẹ̀rẹ̀, òun ni Hossein ló wá ń ṣe àwàdà yẹn, ló ní kó máa kọ ABC, ó fi A, ó fi búyàn, ó fi bí búyàn. Nígbà tó wá yá, òun wá ka ABC yẹn dáadáa, ló wá ní à ipe yìí ṣé ẹ mọ kankan, ṣé kéwù nìkan náà lẹ mọ ni? Ipe kéwù ti borí wọn jẹ́. Ẹ tó ní borí àwọn gan tó jẹ́ Cute Abiola wá lọ bá a lórí stage yẹn pé kó mẹ́nu kó ń bí ọ̀rọ̀ kéwù yẹn, kó mẹ́nu kó ń bẹ̀, kó mẹ́nu kó ń bẹ̀. Ibẹ̀ làwọn tó ń wọ́n wà láwà lórí stage náà sọ pé kó mẹ́nu débi ọ̀rọ̀ kéwù pa àwọn òòyà ń gbẹ. Tẹ́ bá dáwọn àmì bàbá tẹ́yìn ní gbogbo ọ̀tá àwọn sọ̀rọ̀ láyìn pé Islam, tẹ́yìn bá ti wà nú ẹ̀, ó ti dàbí secret court. Ẹ̀sìn kan tí mọ́ da nǹkan rú ni, ẹ̀sìn kan tí mọ́ bàgbé sí ayé yẹn jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bí wọ́n mọ̀ rí bí ẹni pé ìkórìíra téèyàn ní fún ẹ̀sìn yẹn. Ẹ wo bí ẹni yẹn, àwàdà ló ń ṣe o, àwọn náà sì ń jó pẹ̀lú inú wọn ń dùn pẹ̀lú àwàdà tí wọ́n ń ṣe. Ẹ wá bó bá ní wọn yẹn ṣe dùn, bó bá ní wọn yẹn ṣe dùn tó, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ṣe ṣó wọn lọ. Ẹ sáré wo nǹkan kékeré tí ò bá da ìfẹ́ àní gbogbo wọn rú mbẹ̀ yẹn. Ẹ wo ọ̀rọ̀ kékeré tí ò bá da ìfẹ́ àní wọn rú mbẹ̀ yẹn, tí ò bá kẹ́yìn wọn síra wọn. Intanet mọ̀ pé Islam yẹn, in fact, ó dàbí secret court, ó dàbí nǹkan tí tẹ́ pé tó bá ti wà nú ẹ̀, ó dàbí bí ó mọ̀ rí bí ẹni pé kò sí nǹkan kan láyé mọ́, bí ẹni pé lẹ́yìn tí nǹkan bá tí àbùkù tí wà bá Islam yẹn, bí ẹni pé kó bá ọ, ẹni bá ti wà mẹ́ bẹ́ẹ̀ pé àbùkù tí wà bẹ́sìn yẹn bí kó bá ó dáa. Ọmọ Hossein tó ń sọ̀rọ̀ yẹn, ẹ lọ wá dúró content tó ń fún rẹ ti ṣe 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 tó mọ́ bú ẹ̀sìn mi tí wọ́n fi bóyá bí wọ́n ó ṣe content kanjọ́ kan, ó lọ aṣọ eégún, ó sọ̀rọ̀ sí eégún, ó ń fi owó tán eégún. Wọ́n lè fi nǹkan ṣẹ̀ṣẹ̀ ṣàwàdà. Gbogbo àwọn ọmọ tó ṣe fíìmù yẹn, ẹ lọ wo fíìmù wọn tó trend jù, fíìmù ibi tí wọ́n ti fi nǹkan ṣẹ̀ṣẹ̀ ṣàwàdà ni. Wọ́n pe fíìmù nǹkan ní Kọ́lé Oṣó. Ọmọ Ibrahim tẹ̀lé, ó lọ sí bí ó ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ó ṣe bí bàbá rẹ̀ bí babaláwo. Èmi ò fi bẹ́ẹ̀ wo fíìmù yẹn bọ̀, bọ́sà pé wọ́n bàbá rẹ̀ bí babaláwo ni bàbá rẹ̀ ṣe ń bẹ̀, òun náà dógùn wò. Fíìmù yẹn trend gan ní YouTube. Tó bá jẹ́ wípé Islam ni wọ́n lọ fi máa dán ẹ, bóyá wọ́n sọ̀rọ̀ pé kéwà bí nǹkan kan nínú fíìmù ni, àkọ́kọ́ fíìmù ò ní tà.
Ẹlẹ́ẹ̀kejì, àjọ ọlá àjọ àwọn àfa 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 wọn ó dìde tí ẹni yẹn ni wípé ẹ àga àwọn dìgbòlugi ti lọ́nìí, ẹ wọ́n bá Islam àwọn jẹ́, wọ́n bá Islam àwọn jẹ́. Cute Abiola yìí wá fún rẹ̀ ẹ lè wá dún kọ́ńtà tó ní mọ́ ṣe, tí ó fi ṣe, tí ó fi sọ̀rọ̀ sọ́ṣe, tí ó ṣe bálabàlá. Ó wá di àárín ara wọn, wọ́n wá sọ pé ẹ ó dàgbé kéwúlẹ̀ mọ́ jù. Wọ́n wá ń bínú, wọ́n wá láwọn ó yà ń gbẹ̀ ibi tí gbẹ̀yẹ̀ ìtẹ́sí kọ̀ọ̀kan fẹ́ lọ bẹ̀. Nígbà tá ẹ jọ, ṣé kéwú tí wọ́n ní ẹ mọ̀ ju wọn, ṣé ó yẹ kó jẹ́ èébú lára yín? Tí ó yẹ kó jẹ́ èébú lára yín, tí a yẹ pé bóyá ẹ tún ti gba wèrè mọ́ Ìsìláàmù yẹn gangan? Wọ́n lẹ́yìn ká ibi sí ẹ̀ka dáadáa pé ìgbà tẹ́ pé kéwú lẹ́yìn ké, ṣé bóyá kí ni yóò dùn ní pé ẹ tí ẹ bẹ́ẹ̀ tí ẹ mọ̀wé ẹ mọ̀ kéwú, ṣùgbọ́n kéwú yẹn náà tún ti wá ń jẹ́ ojú tì fún yín, ó ti ń kó tìjú bá yín, tí a yẹ pé ó ń tì yín lójú ni. Ṣé ọmọ lè mọ̀wé jù ní ṣùgbọ́n pé à ní òkà kìíní, a ní òun sọ kan báyìí, àbí kí wọ́n yẹ pé ọmọ a ní kò kí fáwọn mọ́, ó ti mọ̀wé jù, èyí pé yẹ pé wọ́n á búyàn pé àfi ìwé nìkan náà ló mọ̀, lẹ́yìn ìwé ò mọ̀ kankan. So wọ́n lè fi irú nǹkan bá ń bí búyàn kó bíyàn nú, kó ní a ní kò ṣe kíní kan ò ṣe, lẹ́yìn ìwé nìkan, ìwé nìkan ló mọ̀ jù. Tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ sí ẹ̀sẹ̀ ìpinnu yẹn ó dùn ni. So wọ́n á fi kéwú bú wọn. Òpònú tó ní ṣó gangan ló wá kọ́ wá ló ń fọwọ́ kan orí fún pé kó jẹ́ kọ́rí ẹ̀ pé kó má sọ̀rọ̀ lọ síbi kéwú. Sọ̀rọ̀ kéwú yẹn só tó nǹkan tó yẹ kó dájà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, só tó nǹkan tó yẹ kó mọ fọwọ́ korí fún ẹni tó gbéra látòdìdí Èkó wá sú ẹ? Sọ̀rọ̀ kéwú, kí ni kéwú? Ìwọ fún rẹ Cute Abiola tó ní ṣó, kí iṣẹ́ wo ni kéwú ṣe lára ẹ? Kí ni kéwú sọ ọ́ dà? Ṣé gbogbo tó dà ṣé kéwú ló sọ ọ́ dì í? Tọ́lẹ̀ tẹ̀ lọ́rọ̀ tó wà nù kéwú só di yín tó di yẹn. Ṣé Ìsìláàmù faramọ́ gbogbo comedy òfò tẹ́ ń ṣe yẹn? Ìsìláàmù tó sọ pé ẹ gbúdọ̀ kọ́ ni, Ìsìláàmù tó tako ni ipa ẹ bá kọ́ ni olórí burúkú ni, ẹ bá ń gbọ́ngàn ẹni òfò ni. Ṣé o ní wàá support comedy tẹ́ ń ṣe? Táìpé wo comedy yín bí kẹ́ gbọ́ tí ẹnu, kẹ́ gbé gbó ẹnu, kẹ́ gbé gbogbo ẹnu ṣó yẹn gangan, ìwọ gangan fúnra rẹ àríbi tó ti gbé ọtí lọ́wọ́ ńbẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo kí nìyẹn, ṣé Ìsìláàmù support ẹ̀? Ẹ wá ẹ gbogbo ohun tí Ìsìláàmù ṣe sọ ẹ practice ẹ o, ṣùgbọ́n Ìsìláàmù yẹn tó máa ti wá sọ̀rọ̀ débẹ̀, ẹ sàdé gbèsàn lù. Táyà sọ̀rọ̀ tó taba Ìsìláàmù yẹn, ẹ gbèsè lù. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ tí fẹ́ ní Ìsìláàmù yìí, ẹ̀yin mọ́ sọ̀rọ̀ bá ẹ̀sìn mi. Táyà pé bẹ́ẹ̀ yìí wá ṣe mú ẹ̀sìn tí kókókókókókó tẹ́ ẹ mú bí ogun, ló ń ṣẹ̀ṣẹ̀ mú bí ogun ní Kírísítẹ́nì mẹ́sìn bí ogun, sẹ́nìkan kó wà kún lù yìí. Tẹ́tẹ̀ rí ìṣẹ̀ṣe wọ́n ti mọ́ fi wọ́n ti mọ́ fi ṣàwádà jù. Wọ́n sí àwàdà tó wọ́n lè fi ṣẹ̀ṣẹ̀ ṣe. Ǹjẹ́ lè lọ́sẹ̀ ṣe kan àbí babaláwo kan kó wá dìde kó wá ní yọ́yọ́yọ́ àbí mú aṣọ díjà lọ́kè nígbà tó wá sọ̀rọ̀ yẹn tí wọ́n tó lè tò tó ní program nǹkan tó lọ ń bá ẹni tó ṣe MC wípé tó ń fọwọ́ korí fún. Definitely ẹ̀sìn yẹn gangan ó ti kórìí búbá wọ́n tó ní program gangan. Táìpẹ́ sìn yẹn ápẹ́tò òótọ́ wá ápẹ́tò òótọ́ lòun sí ẹ̀sìn yẹn, gbogbo òfin yòókù tí Islam sọ, gbogbo òfin ẹlẹ́kùn ọ̀nà mọ̀ ṣe. Show tẹ́ ń ṣe yẹn, concert tẹ́ ń ṣe yẹn, Islam tako. Irú ẹ̀ wo Muhammadu ṣe rí? So wọ́n kàn rí Islam yẹn pé àti di Muslim, wọ́n rí bí secret court wípé láti fi ẹ mọ̀ kéèyàn ẹni tó bí ìgbà tí ìbá wọnú campus, tó wọnú campus wà ó pé ah, jẹ́ lọ́jọ́ secret court, kí lè fi mọ tú àwọn obìnrin jẹ, kí lè fi mọ rìnyànyàn jẹ. Wọ́n rí Islam yẹn, wọ́n rí pé àwọn wà nù ẹ̀ bí ọ̀nà láti mọ fi yànyàn jẹ, wípé nǹkan tó gbúdọ̀ dé tó àti dé bí báyìí, o ti kọ́ sí bá ń jìyàn nìyẹn. Ìlọrin kò wá yàtọ̀ sí ilẹ̀ Haúsá. Ókè, ká sọ pé òzè yẹn nísìnyí báyìí, bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn, kò wá kó lórí ọ̀rọ̀ yẹn. Àwọn ọmọ yẹn wọ́n á gun stage, ẹ wá daṣọ yẹn rú. Tẹ́ bá daṣọ yẹn rú, ǹjẹ́ ẹ lè pè yẹn wá sí concert yìí ní Ìlọrin jọ́ mi kí wọ́n mọ̀ ọ̀dànù pé Ìlọrin nílùú àwọn mùsùlùmù? Ṣé ẹ wá ń pẹ́ lọ ìlú yẹn lé ni àbẹ́ ń bá lu yẹn lórúkọ jẹ́? Ṣé àwọn ọmọ Ìlọrin kan wá gbà pé táwọn ti jáde, tá ti wà expose, tá ti travel out, táwọn táwọn program yìí gan, tá máa ń wo dáadáa tẹ́yìn ọmọ Ìlọrin ṣe, táwọn bẹ́ẹ̀ ń ṣe, wọ́n mọ̀ pé inú mọ̀ bí wọn pé ẹ̀rọ ìpá àwọn people yóò wà expose. Ẹ̀ mọ́ lé ọmọ kéwú jù, ẹ̀ ọmọ kéwú jù, ó sì wá dé èbú.
Dájúdájú kéwù yẹn gan tì yín lójú wípé tá máa sọ fún yẹn pé torí tó máa búyàn pé yẹn mọ̀wé jù nísìn, kò lè dùn ẹni yẹn. Wọ́n sì wá lè búyàn pé yẹn mọ̀ kéwù jù kó wá dìjà. Àwọn ọmọ yẹn wọ́n á dá àwọn yẹn pé ẹ kó sẹ́ni ò sọ́rẹ́ o. Àwọn tí wàá fẹ́ káwọn ó yà ń gbẹ, ṣé Kùránì lẹ́ fi yà ń gbẹ? Dájúdájú kéwù tẹ́ ẹ̀ ń sọ náà kò lágbára kankan. Verse wo lè fi lè yà yẹn ń gbẹ nínú Kùránì? Verse wo lè fi lè yà yẹn ń gbẹ nínú Kùránì? Níwájú gbogbo nǹkan dáadáa dáadáa, ogun tó pọ̀ tí ẹ lè fi ṣe dáadáa, ẹ̀yin àáfà ẹ̀ wá tí a ti gbé kéwù yẹn, tí a ti gbé kéwù yẹn dání, ẹ wà mú lọ di ogun, ẹ wà lọ mọ káwọn ogun tí ẹ lè fi ba nǹkan jẹ́. Ẹ ti mọ̀ pé Islam yẹn tẹ Islam, nature Islam ni pé ogun ni. Òpó kẹfà Islam ni pé kéèyàn jagun, kó o ṣe jihad. Nínú Islam yẹn, ẹ wà ní tẹlifíṣàn jihad ńbẹ, ẹ wà lọ, ẹ wà sálọ sínú ìṣẹ̀ṣe, ẹ wà lọ kọ́ àwọn ogun tí ẹ lè fi ba nǹkan jẹ́, tí ẹ lè fi da nǹkan rú, ẹ wà máa fi protect Islam. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó jẹ́ pé gbà tí ẹ fẹ́ protect Islam, ó jẹ́ pé ẹ mọ̀ yà ń gbẹ ni lẹ fi ń dẹ́rù ba Hussein pé kó sọ̀rọ̀ ẹ o, ẹ yà ń gbẹ o. Ẹ sọ pé ẹ lù tíà wípé tá lù tíà yóò ṣubú, yóò kú. Dájúdájú ìṣẹ̀ṣẹ̀ àwọn àbáwáyé gangan, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ ń bàjẹ́, ẹ̀yin náà lẹ́sìn bàjẹ́ fún gbogbo àwọn èèyàn ní gbogbo àwọn fìdí bíi tí ò da. Ó jẹ́ pé nígbà tí ládùú iṣẹ́ tó pọ̀ tán fi wá àti gbòṣe, ó jẹ́ pé èyí tí èèyàn fi ń yàyẹ́ ń gbẹ̀lẹ̀ yẹn àfa lọ kọ́. Nígbà tẹ́ wá lọ kọ́ tán, kì wá sì ṣẹ̀ṣẹ̀ tẹ́ ti lọ kọ́ lẹ́ fi ń gbèjà bí ó ṣe wípé ẹ fi ń protect Islam. Ọlọ́run wá ṣeun tó wá jẹ́ pé Hosea yẹn náà báyìí Muslim ni. Gbogbo àwọn ọmọ yẹn náà sí àwọn Hosea yẹn, àwọn Kataefe, àwọn Pẹ́lá tẹ́gbé wá, gbogbo wọn náà ti ríru ẹ̀sìn tẹ́sìn yẹn jẹ́. Ẹ wá ń complain pé wọ́n fi wọ́n fẹ̀sìn lẹ̀, Sàwọn lóhùn sí Islam mọ́, kí wọ́n lóhùn sí Islam mọ́. Àwọn èèyàn tiẹ̀ ti pọ̀ tí wọ́n ti rò pé Islam báwo. Àwọn bàbá Ọláìyá Igwe, àwọn Yomi Fash-Lanso, àwọn èèyàn lálálálálá náìsì, wọ́n láwọn sí Islam mọ́. Ẹ wà wá sọ̀rọ̀ láì Islam is the best, Islam ti my life beat tí mo gbé wíìrì. Wọ́n bọ̀ sọ̀rọ̀ olórí wípé Islam ti life beat, ó bá beat kú lórí ẹ̀sìn òfò, ó beat kú náà ni. Ẹni tí ó ṣe Islam náà ó kú, ẹni tí àti tó ṣe Islam àti gbogbo aláàkú. Ṣe Islam ti last beat, wọ́n wọ̀ ló beat lórí Islam. Ṣé nǹkan wá jẹ́ wọ́n ti sọ́jú nǹkan rí tẹ́tẹ́ fi mọ́ yẹn gan. Ó gbogbo àwọn ọmọ celebrities yẹn náà ti rí yẹn, wọ́n ti rí ẹ̀sìn tí Islam jẹ́. Ohun táwa ń sọ ni táwọn pé ẹ̀sìn yẹn ò lálàáfíà. Ok, káyọ̀ pé mi wà among those celebrities tẹ́mi náà máa ń ṣe joke tí wọ́n sì mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ ni mí, kájẹ́ lùmí ni mo gorí stage ni mo á sọ ọ̀rọ̀ yẹn wípé kéwù nìkan lẹ mọ̀, sẹ́ẹ̀mọ̀ wo ṣé kéwù nìkan lẹ mọ̀ ni. Dájúdájú orí stage yẹn wọ́n fọ̀ nǹkan mi lórí kò ń bẹ̀yẹn nìyẹn. Ẹ̀sìn tó wá mú wa àwọn tá a ṣàjọjọ tínú wa ń dùn, ẹ̀sìn tó wá ẹ̀sìn àwa mẹ́nu débi ọ̀rọ̀ ẹ̀sìn, ibẹ̀ á fẹ́ dàrú. Sẹ́sìn yẹn sí nǹkan rẹ̀ ni àbí nǹkan burúkú? Ǹjẹ́ ó lè mẹ́nu dé bí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, àbíkọ́ yẹ pé joke tó ń crack, joke tó múlẹ̀ káyọ̀ joke abaláwo ni, àbí joke eléégún, àwọn mẹ́nu débi ó ń Ṣàngó, kíjà sóore mú joke ìṣẹ̀ṣe délẹ̀ mẹ́hùn, kíjà ò bẹ́lẹ̀, kò possible. Ìdí nìyẹn tá a fi sọ pé gbogbo ẹ̀yin alákàtà tẹ̀sẹ̀ kẹsìn wèrè dé yìí, ẹ̀yin lẹ́ ń dalẹ̀ irú. Láyé àtijọ́, ọlọ́sùn wọn bọ́ lọ́sọ̀ Ṣàngó ṣe, ẹ̀yin bọ̀dì ìjọba ara wọn ṣe, ẹnìyẹn kò bára wọn jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Yorùbá ò jàfẹ́sìn rí, Islam náà ló gbé wá ipe dandan ni kéèyàn jàfẹ́sìn. Àmọ́ àmì wà nígbà mẹ́tò lọ́lọ́run tó ní tó lọ́lọ́run sọ pé kó wọn lọ́mọ jà fóun, Ọlọ́run wá fún dà, àlá ló fún dà o. Nígbà tó débi wọ́n sọ wọ́n tọ̀nà àlá sọ́lọ́run fún wa wípé irú èèyàn tá là àwọn jẹ́ yẹn, àlá tí wọ́n kàn tó yẹn kéèyàn lọ pa àwọn tí wàá ṣe Islam, wípé àlá òun náà lọ́lọ́run ti wá ń bì. Ọmọ Yorùbá kan sì dúró sì mọ pa aláwọ̀ lọ́lọ́run àdìsẹ́ ìjì níbi tó júlà dé yìí. Táwọn àbá tiwa kò dẹ̀ sọ fáwa rí pé Ọlọ́run sọ fáwọn pé káwọn lọ pààrán kanú. Kò sí babaláwo tó ń bí dákó sọ wípé òun ti dáfá tí fara sọ fún òun pé kóun lọ pa ẹnìkan. Ṣùgbọ́n wà ní Islam pé kódà inú flag Saudi Arabia ìdà ló sì wà ń bẹ̀ wípé anybody ẹ pa wọn torí Islam, òpó kẹfà Islam nìyẹn.
Ṣé ẹ̀sìn tẹ́ wa sọ pé tìbà, ṣé ẹ̀sìn tẹ́ wa sọ pé till your last beat inú ẹ̀sìn pípa ni pípa ni? Ètò tí amọ́dún mi jù ní wípé ẹ̀yin lè tẹnu bẹ́sìn mi, ẹ lè fẹ̀sìn mi sí content, ẹ lè ṣàwàdà débi ẹ̀sìn mi, ẹ lè fẹ̀sìn mi ṣe fíìmù, but Islam yẹn, ẹ̀ kì í fẹ́ kí wọ́n débẹ̀ rárá, ẹ̀ kì í fẹ́ kí wọ́n débẹ̀. Ọmọ Davido àtọmọ kan wọ́n kọ́ ni wọ́n lo jàlámíà, wọ́n bá orin yẹn, gbogbo ló sọ̀rọ̀ sí Davido. Náìsì ó sọ pẹ́lẹ́ bọ́ lòun kíní kẹ̀kẹ́ kan, gbogbo wọn jáde fún un. Ṣé dandan ni kéèyàn ṣe Islam ni? Àbí ẹ̀sìn tí ẹ̀yin Islam, ẹ̀yin mùsùlùmí, wèrè láì tọ́ ni yín? Kí ó táyé pé wèrè lẹ́yìn táyé náà sọ̀rọ̀ débi ẹ̀sìn yín, ẹ fẹ́ sọ díjà ni. Táwọn sọ pé ẹ̀sìn yóò yàtọ̀ sí secret court, ẹ sọ pé rọ́, kí ló fi yàtọ̀ sí court báyìí? Ọmọ tó fòdìdí Èkó lẹ̀ tó wá bá yín yọ̀, àwọn dìde tó láwọn ò nà lóògùn, tó láwọn ó wípé yóò mọ yàgbẹ́, àwọn náà ní dánú dùn o. Àwọn tí ń dánú dùn náà lọ́nà tó fẹ́ fi kan sí yìí o. Èyàn fi èyàn take time ara tiẹ̀ láti kó lẹ́kọ̀ọ́ láti ọmọ dání dùn láàrin ẹ̀yin lẹ́yìn gèrè, ẹ̀yin ọ̀bọ. Èyàn gidi mélòó ló wà ń lọ ni tó jẹ́ èyàn gidi tó àwọn ọmọ lọ ní pàtó jẹ́ èyàn gidi o, but àwọn ẹranko eléyìí, àwọn ẹranko ní wọ́n ti pọ̀jù ní. Àwọn ẹranko ní pàtó jẹ́ èyàn gidi, but àwọn ẹranko ti pọ̀jù ní wọn. Yóò ó mọ tẹlómìn lójú gbòòrò láti pèrè lọ́mọ lọ́ni. Ọmọ tí wàá ń pa yín lẹ́rìn, tí ń pa yín lẹ́rìn, tí ń dá yín inú dùn, ẹ̀yin wá lẹ́yìn ó kàn ládàáwò. Dáì pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yẹn ọmọ lọ́rin, kò sí nǹkan kan lórí yín, èpè ń já yín. Ẹ̀rí gba case mi náà tí ó gbọ́n tẹ́ fọ́n di gbádàgbọ̀n, wọ́n pọ̀ kóòtù bí olórí burúkú, wọ́n rọ́bó kóòtù ni. Ọmọ tó sùkúránì, ọmọ tó sùkúránì tí wọ́n pọ̀ ní kóòtù, tẹ́ bá lọ jù mílẹ̀ fún wọn jọ yẹn, kọ́lọ́ mẹ́yìn wọ́n yá yẹn jẹ́ tútù. Àwọn ẹranko níbi táyé ìlàjú dé nígbà táyé pé àwọn kiri tàbí lọ́gbọ́n náà wọn ò gbé tarí. Wọ́n bí secondary school Ìlọrin, university Ìlọrin, gbogbo career rẹ̀ Ìlọrin, primary school Ìlọrin. Kí ló fẹ́ mọ̀ ju Ìlọrin náà lọ? Irin náà ní wà lórí ẹ̀. Ẹ̀sìn tẹ́ ń pa àwọn èèyàn sínú. Olódùmarè, ntí ó mú èso tó bá jáde lára mi ṣe mùsùlùmí, kó Olódùmarè mọ̀ mú bá nǹkan gbogbo àwọn tó bá jáde lára mi pẹ̀lẹ́sìn òfò eléyìí. Ẹ̀sìn tí yẹn wọn ètò, ṣùgbọ́n ẹ̀yin lè tó ẹ̀sìn mi. Àṣẹ àwọn òṣìṣẹ́ àṣẹ bẹ̀rẹ̀ fún yín ni ètò àti bí dáa kó ṣe content àbí kó ṣe fíìmù, kó wá sọ̀rọ̀ sí ẹ̀sìn ń bẹ̀ ní abíyá, kó ṣe fíìmù, kó sọ̀rọ̀ sí ẹ̀sìn ń bẹ̀. Ẹ jájọ kò mọ̀ òpònú ọmọ kiri tàbí láàrin náà ló wá sọ online ní wọn kọ́ wa ẹ when you do sex finish, bó ṣe máa wọ jáde bá ní you will buy this place, you will buy this place. Ẹ lè fẹ̀sí tí yín, ẹ lè pọ́n lé, ẹ lè fẹ̀sí tí yín, ẹ lè sọ́díjà mọ́yàn lọ, ṣùgbọ́n ẹ lè bọ́sẹ̀ lẹ́sìn. Ẹnu ẹ̀ làwà tí èbi olówó ẹnu ẹ̀ làwà tí wọ́n olólùfẹ́ wa ẹ̀ táwọn mùsùlùmí ọmọ ẹ̀rìn táyín ṣe wèrè àkànmọ́ wa náà ni kẹ́lẹ́ bá mọ́múrú yẹn tàn jẹ́ ojú tẹ́ fi ń wo ní fún tẹ́ fi ń gbọ́ wò nídìí akíwá alẹ́yìn làbọ̀ orí ẹ̀ làbọ̀ yẹ làbọ̀ yẹ bọ́ ṣiṣẹ́.